Ẹ̀yin tiwa, tí ẹ bá gbàgbé, a sọ̀rọ̀ nípa Mufti Ìwó, nípa bí Mufti Ìwó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tí ó lè dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Àmọ́ tí ẹ bá gbàgbé ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ máa gbèjà Palestine tí wọ́n ń kéde, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ, tó jẹ́ wípé àwọn ọmọ kékeré ni wọ́n pọ̀ nínú àwọn tí wọ́n kó jọ. Èyí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, àti wípé Mufti Ìwó ti sọ̀rọ̀ kan tẹ́lẹ̀ tó ní pé kí wọ́n máa kọ́ àwọn ọmọ kéwú bí wọ́n ṣe ń yìnbọn, wípé wọn kì í lo ọfà mọ́. Ọ̀rọ̀ yìí jà ròyìnròyìn káàkiri débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé kí ni ìjọba ń wò láti jẹ́ kí wọ́n fòpin sí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ báyìí. Ní àná ni a gbọ́ wípé wọ́n ní wọ́n mú Mufti Ìwó, àmọ́ láìpẹ́ ni Mufti Ìwó náà jáde ló sọ wípé kò sí ẹnì kankan tí ó mú òun. Ó tẹ̀síwájú, ó ní pé ọ̀rẹ́ ni òun àti àwọn DSS, iṣẹ́ tóun máa ń ṣe fún wọn ni kóun bá wọn mú àwọn ọ̀daràn sílẹ̀. Òun ò ní agbára láti fi òfin bá ọ̀daràn wí ju pé kí àwọn bá àwọn agbófinró, káwọn bá wọn mú ọ̀daràn, káwọn jẹ́ fà lé àwọn agbófinró lọ́wọ́. Àmọ́ tá a bá wo gbogbo ọ̀rọ̀ tí Mufti Ìwó ń sọ yìí, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa rò wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an lórílẹ̀‐èdè Nàìjíríà tí a bá ti ní òfin tó lè de àwọn kan láti má jẹ́ kí wọ́n ṣe àwọn nǹkan kan, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé ohun tí Mufti Ìwó fi máa ń sọ̀rọ̀ láti fi kéde ẹ̀sìn, ohun tó le ni, ohun tó sì lè dá wàhálà lẹ̀ ni. Kí ni ìjọba wa ń wò láti lè fòpin sí i? Èyí ni gbogbo ohun táwọn èèyàn ń sọ. Àmọ́ ṣé lóòótọ́ ni DSS arrest Mufti Ìwó, àbí ṣé wọ́n invite Mufti Ìwó ni? Ibẹ̀ yẹn ni kò yé wa. Àmọ́ Mufti Ìwó yarí, ó ní pé kò sẹ́nì kankan tó arrest òun. Àmọ́ bí wọn ò bá arrest Mufti Ìwó, ṣé DSS invite Mufti Ìwó àbí wọn ò invite ẹ̀? Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán Mufti Ìwó tí wọ́n issue lálẹ́ àná, tí wọ́n fi debunk gbogbo rumour yẹn wípé ẹnìkankan kò arrest òun. Ẹ jẹ́ ká jọ wò.
Àwọn lè mọ̀ pé lórí ẹ̀yin tẹ́ ń lérò aburú àtàwọn wàyámúkúrú náà, wàyámúkúrú lọ wallahu khairul makirin, wọn arrest wa o. Ọ̀rẹ́ làwa àti agbófinró àtọlọ́pàá o, especially DSS. Àjọ against anything tó bá lè ba Nàìjíríà jẹ́ ni. Àwa náà tẹ̀sí rí àjọ ní Nàìjíríà ni. Ẹ̀yin èèyàn wa, àwọn tó fẹ́ máa ba Nàìjíríà security ló kọjẹ́ àbí wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀, àwa rèé o. Secretariat àti tàwọn làwà ìwọ wò ó, gbogbo ẹgbẹ́ fídíò lọ ojú orí o. Secretariat àti tàwọn làwà ibi tí mo ti ṣe fídíò tá a ti tá a wí náà rèé o. Mọ́sálásí wa rèé o, gbé lọ ọ̀nà mọ́sálásí o, ọ̀nà mọ́sálásí rèé o, ọ́fíìsì wa rèé o. So èmi náà wá rèé, èmi máa ń gbatẹ́gùn bíi tí wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ngbà tá à ń gbé wá wípé àwọn blogger kan ti pọ̀ lórí kíní, wọ́n ní ọ́sà ti arrest Sheikh Daoud Moran. Sheikh Daoud Moran rè láàrin àwọn èèyàn rẹ̀. Àwọn èèyàn àwọn kálukú náà lọ́wọ́ bá mi pé ẹja lọ wò lóòótọ́, sí òótọ́ ní àbí ó ti lé tó báyìí. Àwọn èèyàn ń parọ́ Nàìjíríà gan, ọlọ́mọdé kí ọlọ́ba Nàìjíríà jẹ́ o. Ìjọba Nàìjíríà, ìjọba tá a jọ gbé síbẹ̀ ni àràbà tá a tẹ̀ka Tinubu rè, tá a dẹ̀tọ̀ campaign fún àlebẹ́lọ́n kí ìjọba Nàìjíríà ò bàjẹ́, torí tó bá bàjẹ́, gbogbo kálukú ní kò bá ń lé rẹ̀. Nàìjíríà security àkísọ̀tà rẹ̀ àsìníjọ́ta rẹ̀ láé àti láì. Ọlọ́run náà ní security ẹ̀mẹ́yẹ nǹkan láà léṣe dábàá tí rí SS àbí ká rí ọlọ́pàá àbí ká rí civil defence àti gbogbo ẹ̀ka Nàìjíríà security. So àwọn kankan bẹ tá a lágbára àti ṣe níbi oṣù kan àbọ̀ sí ìsìn, odidi mọ́tò kan àbí méjì, odidi mọ́tò ńlá kan la mú tí wọ́n kó igbó, cocaine oríṣiríṣi, ó tó oríṣi mẹ́fà. Kí ló máa ń mú, kí ló àwọn burúkú yẹn máa ń mú, colos la mú. Àlágbára àti tìyànmọ́lé a lè mú yàn lẹ́ẹ̀dì security ni àdẹ̀fàlẹ́ àwọn mú òdó dọ̀yẹ̀ tó tẹ̀tẹ̀lé, a tún mú àwọn tuntun míì, àfàlẹ́ àwọn DLS lọ́wọ́, àbíkọ́ wọn gbé wọn NDLEA, àfàlẹ́ wọn lọ. Kódà àwọn tó wá fún mi láwọ́ọ̀dù agbé sórí net ń bẹ lórí péèjì wa. So Ìgbà bí ọdún bíi mélòó kan náà sì ṣe táwọn kan jí wáyà Nitel àbí kí wọ́n gbókọ̀ wọn, wáyà bẹ́ẹ̀, kí ló kọ àwọn tí wọ́n ti pa sẹ́tì yìí, Nitel. Àwa ìlà mú wọn. Àwọn tí ó yẹ kó ìfọ́ fún bẹ́ẹ̀, àwọn èèyàn tí wọ́n máa sọ́ọ̀lù nígbà rí pé DSS lọ́ba wa ṣe tí wọ́n fi ṣe é mú. Bàbá lè mú èèyàn, a lè tì mọ́lé. Nígbà a lè tì mọ́lé, àjẹpéjọba ní ọba tì mọ́lé, àyẹ́dà tó bá jẹ́ èrò ọlọ́pàá àbí èrò NDLEA àbí èrò tó yẹ pé SS ló lè yanjú ẹ̀. Báwa aláṣẹ àjọta SS, àìsọ̀ta SS, wọ́n lè bí wọ́n lè re information àbáwọn kan lẹ̀wà ló kọ tí ò sí irú ẹ̀ tó lẹ̀wà ló kọ tí ò sí nísìnyí, ó yẹ kó lọ rojọ́ láìpẹ́. Ẹ pé àlókọ tí ò sí agbèyìn lọ ilé ẹjọ́, ẹ múra lẹ̀, àwọn àti yín ló kù bẹ́ẹ̀ tó àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin aráàlú wa, Amir Taawun, the Grand Mufti of Yorùbá land, Edo and Delta, àwa rèé o. Ẹ̀yin olólùfẹ́ wa, tẹ̀sán àwọn èèyàn gan ti ń dìbọ̀ kẹ́ àwọn èèyàn, orí àwọn èèyàn pé pọ̀, orí àwọn èèyàn pé pọ̀. Ẹ̀yìn tí tó pé tó wù yín nù, inṣàlá ká tó lọ́dún kan ẹ ti bọ́ sí inú ẹ̀wọ̀n wọn, ẹ tún lọ títọ́ ọlọ́pàá náà. Àmọ́ àwa munavil ni wá, oní ẹni tí ń jà fẹ́ tọmọnìyàn lágbàáyé, kò síbi tí àti lè jà fẹ́ tọmọnìyàn. Tó àwọn ò kì í ṣe terrorist àti ní jẹ́ terrorist láìláì. Àmọ́ against terrorist. Ẹ tún mọ̀ pé anti Boko Haram ni wá, anti bandit ni wá, anti thuggery náà ni wá, anti àtọ́fẹ́ máa yà àwọn ọmọ wa ní wèrè tí wọ́n fẹ́ máa wé, tí wọ́n ń wégbó, tí wọ́n ń tà fún wọn náà ni wá, anti anything tó bá lè destroy country wa. So adẹ pọ̀ ju bí tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yẹn lọ. Ó ti nísìn àpọ̀jù gbogbo bí tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yẹn lọ. Ó gbọ́ Ọlọ́run àbí àwọn afá wa gbàlẹ̀ lórí. Níparí, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa pátá, ẹ̀ní sẹ́wọ̀n. Ǹjẹ́ ó mú yín sẹ́wọ̀n? Ẹ̀ní sẹ́wọ̀n. Èmi fẹ́ sùn ni o. So àwọn tó jí mi, àwọn ọmọ ìyá tó jí tó ń taná sí mi lójú, so ẹjọ ẹ̀rọ ọkọ̀ gbọ́dọ̀ sùn lé yín. So àjíire wọn àmú wa o, wọn àrẹ́sì wa, irọ́ ni wọ́n ń pa o, àwa rèé o. So máa fẹ́ sùn, ẹlẹ́yin náà lọ sùn, Ọlọ́run wà pẹ̀lú wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.